Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Hi, I'm not the coffee maker. I'm GSA, guest service agent.
Thank you. Hi, I'm not the coffee maker. I'm the housekeeper. Thanks. Hi, I'm not the coffee maker. I'm the nail tech.
Hi, I'm not the coffee maker. I'm the makeup artist.
Hi, I'm not the coffee maker. I'm the housekeeper.
Hi, I'm not the coffee maker. I'm the housekeeper.
Hi, I'm not the coffee maker. I'm the therapist.
Hi, I'm not the coffee maker. I'm a therapist. Thank you.
I am not the coffee maker, I'm the housekeeping supervisor.
Moi, je ne suis pas celui qui fait le coffee, je suis le chef cuisinier de monsieur Oswald.
Fresh. Merci.
Hi, I'm not a coffee maker, I'm a housekeeper.
Hi, I'm not the coffee maker, I'm the barman.
Hi, I'm not the coffee maker. I'm the spa manager.
Hi, I'm not the coffee maker, but the resort manager. Thank you.
Hi, I am the coffee maker. Ìbọ́lá òun ọba ìfẹ́ níyàn. Èèyàn tó bá ti tọ́ lọ́wọ́ ọba ṣe. Ọlọ́jọ́ ìpọ́njú bá ìbá mi ṣe. Aṣẹ̀dá ayé ìgbà ni mo ṣe. Èèyàn tó bá ṣẹ̀bá lọ́hùn tí ó ṣe bẹ́ẹ̀ níyàn. Ìbá omi ṣe kò tó. Ṣé wàá di ultimate araba ń bí? Ìbá gbogbo àgbààgbà tó ń bẹ ní ìkàlẹ̀ òkì. Kábíyèsí ọ̀tọ̀ọ̀tọ̀, ọlọ́ba tí lọ́ba ń pa o, ọba Muslim. Olówó kọ̀ọ̀kan kì í yẹ o, ọkọ̀ òfin yẹn. Ìgbà gbogbo ọba ládéládé, lóyè lóyè tó ń bẹ ní ìkàlẹ̀ ẹ̀ torí ọba wá bí. Ẹjọ́ ojú mi ṣe o, kábíyèsí ẹ̀dẹ́. Ọ̀pọ̀ akọjọ́ gbogbo dára bí iye mi. Ìró bàbá tẹ̀yìn ló ń ṣọ̀ṣọ́. Ọkọ̀ àìsàn ọ̀la ọ̀rẹ́ o. Ọba Adéṣọlá Mùnírù. Ó kí yín ẹ̀kú àdúró tì í. Ọba òótọ́ tiwa. Kábíyèsí ara àpò ẹkú àdúró tì àkíyí.
Ìlú Ọ̀tọ̀. Ọba pọ́ ọdún kan lórí àlééfà ajẹ́bí ọba. Kábíyèsí ọlọ́ọ̀tọ̀ àjẹpọ̀. Àjẹpẹ́ ọlọ́run àjẹtọ́. Ọdún kan bá ìjọba rèé. Ọba ṣe lógúnlógún, á ṣe lọ́pọ̀lọpọ̀. Inú àlàáfíà ìlú ọlọ́lá. Ọlọ́ìlúwà, ọba Abdulbashiru, Abisoye, Ọjọ́sọ̀yà, Kábíyèsí ọlọ́ọ̀tọ̀ Àròkùṣà. Olùgbẹ́jọbí kejì, ọlọ́tọ̀ kó lọ́tọ̀ kí. Pẹ̀lú Mainland Kingdom. Ọba ní kí n bá ń dúpẹ́ lọ́wọ́ gómìnà. His Excellency gómìnà Ọ̀pọ̀pọ̀ Olúṣọlá. Ọba Sanwó-Olú mi Babájídé. Aláṣẹ gómìnà ìpínlẹ̀ Èkó ní Lagos State. His Excellency Gómìnà Olúṣọlá Àmì Babájídé. Ọmọ Sanwó-Olú. Ìgbà ẹ̀ ń jòkó lára oríire gbé lójoojúmọ́. Ìlú Èkó kún sí, ó gbèrú sí. Babájídé ọmọ Sanwó-Olú. Gẹ́gẹ́ bí ìpìlẹ̀, wọ́n kà á wá fi lé aṣíwájú. Pẹ̀lú Deputy Governor, His Excellency Dr. Ọbáfẹ́mi Quadri, ọmọ Hamzat. Ọlọ́wọ́ fún gómìnà Sanwó-Olú. Adúpẹ́ ṣe òótọ́ bá gidi. Sẹ́nẹ́tọ̀ Wàsíù Ọmọ́táṣílẹ́kùn. Distinguished Senator who represent Central District ní Upper House nínú Senate. Sọ́ni Àṣìlọ́kùn ti jẹ́ wá sí ìlú òkì yìí. Ọ̀nàrẹ́bù bíbí ire, ẹ̀yin àgbàlagbà tó ń bẹ̀ ní ìkàlẹ̀ òkì yìí. Ẹ kú àdúró tí ọba ní dúpẹ́. Ọ̀nàrẹ́bù Mustahil Abíọ́dún Ọmọtọ̀kù. Ọ̀nàrẹ́bù Olúbàdàn ènìyàn ẹgbẹ́ ọ̀nàrẹ́bù ẹgbẹ́ ló ń pé Olúmú iwájú mọ̀ Ògúndùkú Olúyinká Ọláwálé ọmọ Táíwò Kàbírù Làwá Israẹli ọmọ Akíọ̀dé gbogbo yẹn kó àdúró tí ọba ní dúpẹ́. Ìlú Ọ̀tọ̀ ṣáàlà ọba ń bí. Ààrẹ Oníkòyí ó kú àdúró tí ọba. Àìdí àdé ọmọ kákàwá. Nílé ní ilé ọ̀rọ̀ kárẹ́. Wàá tẹ́wọ́ kọrin lọ́wọ́ lọ́wọ́ ọba.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.